Ṣéwù ọlọ́run bá gbà fún wẹ́gẹ́ o tó bá lọ sọ́dọ̀ wọn sọ owó kò èso ẹ máa di pẹ̀tẹ́lẹ̀, wọ́n á fún ọ lọ́sẹ̀, wọ́n á fún ẹ ní gbogbo nǹkan tó máa lò, gbogbo ẹ máa wà òkè. Ẹ wá wo gbajúmọ̀ ẹni tí ń tanra rẹ̀ jẹ tó lẹ́nìkan lábánitán nira. Òpè òdìrọ̀ mọ́pọ̀ Elédùmarè abájọ tí wọ́n fi ń padà bọ́ sọ́wọ́ gbájú àfáà. Àlùfáà tó bá ti ní kẹ́ ẹ mẹ́kú wá kẹ́ ẹ mórí ẹran wá, àlùfáà ni. Kì í ṣe múmìnì, bàbá níṣègùn ni, kì í ṣe mùsùlùmí òdodo. Onígbàgbọ́ òdodo gbọ́dọ̀ takowó àwọn ìwà yìí àbíbolẹ̀ ti rí nínú ìwé mímọ́ náà. Ẹni tátanijẹ́ bá tún gbá afọ́nú ni. Níbi òdodo fojú hàn dé lásìkò yìí, ó yẹ ká lè máa fá òdodo. Èèyàn tí ń pàtẹ́wọ́ fópìdán ló ń jẹ́ kó máa rò kórun gidi lòún wù níwà. Ẹni tó ní ẹgbẹ́ ṣòro wá òun, ìṣòro ń bẹ nínú mọ̀lẹ́bí ẹ̀yin ò kíyèsí. Ẹ lọ wọnú ẹbí tó ní olòṣì ń bẹ nínú wọn jaburata. Ọ̀pọ̀lọpọ̀ aláàárẹ̀ ló ní nínú ìdílé, kó lọ wò wọ́n sàn. Èèyàn tó lóhun mọ́ọ̀gùn téèyàn fi ń là téèyàn fi ń lówó lọ, ó ń gbélé ahoro sáfọ́jú nìyí ni. Ẹni tí ò lásán méjì tó lóhun lè bá yín pàgbàdà, ẹ̀yin ò ṣe làákàyè pàgbáni ni. Afọ́nufọ́ra yín, ẹ tún lọ rèé bẹ́ẹ̀ wò. Ẹni ó bá ti fọ́nú ní di jẹun jẹun lọ́dọ̀ wọn. Àbánidá lásán làwé ní bútẹ́nísì ń já nígbẹ̀yìn.